Ṣiṣẹ́ ká ṣiṣẹ́ ká jọlá, ìṣọ̀kan àtòmìnira ní kẹ́ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtohun tó dára. Ọmọ Oòduà, dìde, bọ́ sí ipò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
Ó yá, tálára bá ti ń gbọ́ kó sọ fàjèrò, tájèrò bá ti ń gbọ́ kó tàtàpọ̀ ẹ̀sùn tí ọwọ́ àràǹgún àga bọ́rọ̀ tó gbòde ti gbẹ̀rẹ̀gẹ̀jigẹ̀ lórí afẹ́fẹ́. Ọ̀rọ̀ tó gbòde níbi tẹ́ ti máa pàdé bá mẹ́tò Kọ́láwọlé Idris Sule tòun tàlájà Àbíkẹ́ Akín pẹ̀lú àti Balógun Òdúnífà Adébáyọ̀ pẹ̀lú Pásítọ̀ Amos Ọlátújà àti Tajudeen Tìjání Alábí Ajàmọ́jẹ̀bi ní gbogbo ọjọ́ Ìṣẹ́gun tí a mọ̀ sí Tuesday láago 4 ọ̀sán ní USA Eastern Time, tó jẹ́ agogo 9 àṣálẹ́ ní UK Time àti agogo orílẹ̀-èdè Yorùbá tíá. Ọ̀rọ̀ tó gbòde, tọmọdé tàgbà ló láǹfààní àti wètò yìí nítorí pé ó kún fọ́gbọ́n tó ń tòye tá a nílò lásìkò yìí gan. Ọ̀rọ̀ tó gbòde lórí ètò yìí bákan náà lẹ́ ò ti láǹfààní àti máa gbọ́ òkodoro ọ̀rọ̀, ohun tó ń lọ lágbàáyé, ohun tó ń lọ nílẹ̀ Nàìjíríà àti ní orílẹ̀-èdè gbogbo láì fi ipò mọ́yọ̀ rárá. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé síwájú sí i tàbí tẹ́ ẹ bá ní àwọn ìbéèrè àti àmọ̀ràn kankan, ẹ lè pe atọ́kùn ètò sórí +1 203 685 2961 tàbí kẹ́kàn sí +44 793 972 6080. Bákan náà ni ẹ lè pe +234 706 787 2785. Ọ̀rọ̀ tó gbòde, a ò ní wá mi tì nínú olóríire. Àmín. Ìkéde ń dé sí ti gbẹ̀yìn látọwọ́ ìgbìmọ̀ tó wà fún ìpolongo àpapọ̀ ẹ̀sìn ilẹ̀ Yorùbá tá mọ̀ sí Yorùbá Nation Multifaith.
Hello.
A ti ń gbọ́ yín o. Ah,
Kó bá ṣe volume yẹn.
À ń gbọ́ yín dáadáa. À ń gbọ́ yín dáadáa. Bàbá Ògúnṣakin, wọ́n tún ti kúrò ní stúdíò. Bàbá Ògúnṣakin ti kúrò ní stúdíò. Ṣé ẹ̀ ń gbọ́ mi? Ṣé ẹ̀ ń gbọ́ mi ṣá? Ẹ gbọ́. Oh, Lamidi náà, ok, Lamidi ti wọlé padà. Bàbá mi tó ní kẹ́ báwọn ṣe volume. Bàbá Ògúnṣakin náà tún ti kúrò ní stúdíò. Àwọn ẹnjíníà ó ti ok. Àwọn ẹnjíníà, bàbá mi tó ní kẹ́ báwọn ṣe volume. Ṣé volume mi ti wà okay báyìí?
Hello ma, à ń gbọ́ wọn, à ń gbọ́ wọn, kọ́ continue program. À ń gbọ́ yín dáadáa.
Èmi àwọn àgbọ́ yín.
Ok, mummy, ẹ̀yin ẹ start, wọ́n á máa adjust ti ọ̀dọ̀ wọn, ẹ start program ma.
Ok. Bàbá Ògúnṣakin ta fẹ́ interview, wọ́n tún ti kúrò studio. Ok, wọ́n ti ń padà wọlé. Wọ́n ti wọlé. Ó dàbí pé network wọn náà. Daddy Ògúnṣakin, wọ́n tún ti kúrò.
Oh God. Lámìdí náà tún ti kúrò ní studio. Ah, irú network onítàlẹ̀ báyìí. Hello.
Hello ma.
Ẹ okay.
Ẹ má.
Mo kí gbogbo wa sí orí ètò wa, Ọ̀rọ̀ tó Gbòde. Microphone. Mo kí gbogbo wa sí orí ètò wa, Ọ̀rọ̀ tó Gbòde ti àṣálẹ́ yìí. Ẹ ṣé ẹ̀yin èèyàn wa tí ẹ darapọ̀ mọ́ wa ní àṣálẹ́ yìí. Orúkọ tèmi ni Alhaja Àbíkẹ́ Akínpẹ̀lú tí mo wà ní ìlú ọba UK. Ẹ ṣé, ẹ kú wájú o. Ẹ máa bá wa love, ẹ máa bá wa share ètò wa náà lórí YouTube. Eléyìí ni àkọ́kọ́ tí a máa ṣe ní orí Multifaithel TV wa ní ti àwọn ẹlẹ́sìn mẹ́tẹ̀ẹ̀ta, àwa Kìrìsìtẹ́nì, Muslim àti àwa oní ẹ̀sìn àbáláyé tí a máa kọ́kọ́ ṣe. Mo kí gbogbo wa o. Ẹ bá wa fi lé nǹkan, kẹ́ bá wa jókòó lé nǹkan láti darapọ̀ mọ́ wa lórí ètò yìí tí a fẹ́ ṣe ní àṣálẹ́ yìí. Ní òní, àwa tí a jọ mọ́ wa lórí ètò náà ni bàbá wa Tajudeen Ọlárẹ̀wájú Bákàrè, bàbá Ògbóni. Mo kí yín káàbọ̀, ẹ káàbọ̀ sí orí ètò wa náà, ẹ kú wájú o, ẹ ṣeun. Àti bàbá wa Bámitò Kọ́láwọlé Idris tí wọ́n ti máa ń bá wa ṣètò yìí sí iwájú sí i. Ẹ ṣé o bàbá Bámitò, a kí yín, ẹ káàbọ̀. Bàbá wa Ògúnṣakin láti Colorado ní ilẹ̀ Amẹ́ríkà ni àwọn náà ti wá, àti bàbá Bámitò náà wọ́n wà ní Amẹ́ríkà. Ẹ ṣé o, ẹ kú iwájú, ẹ kú àtàárọ̀, ẹ kú bí ọjọ́ ṣe rí. Màmá wa Níní Ọlá, àwọn náà wà ní Amẹ́ríkà, ó yẹ kán bá wa wà lórí ètò náà tí a ò bóyá wọ́n lè darapọ̀ mọ́ wa bàbá ṣe ń bá ètò náà lọ. Ẹ ṣeun, a dúpẹ́ tí ẹ darapọ̀ mọ́ wa ní àsìkò yìí. Báwo ni ọ̀dọ̀ dàbí o? A kú bó ṣe ń lọ, a kú ìlú, a kú àsìkò yìí. Mo kí yín o, ẹ ṣeun ṣeun ṣeun. Bàbá Bámitò, ṣé ẹ̀ ń gbọ́ wa? Okay. Láì dé ọ̀nà pọ̀ ẹnu, nǹkan tá a fẹ́ gbé yẹ̀wò ní àṣálẹ́ yìí ni ìtọ́jú ọmọ, bí a ṣe ń tọ́jú ọmọ ní ayé àtijọ́ àti bí a ṣe ń tọ́jú ọmọ ní ayé òde òní. Kí dẹ̀ ni ó fa sábàbí tá a fi fẹ́ gbé ọ̀rọ̀ yìí yẹ̀wò ni pé a rí pé ibi tí ayé ń lọ nísìnyí, oríṣiríṣi nǹkan ni à ń rí, pàápàá jùlọ lórí social media àti láàárín àwa òbí àti ọmọ. Ìtọ́jú ọmọ kò dàbí ìgbà ayé àtijọ́ tó jẹ́ pé tí òbí bá sọ fún ọmọ pé jókòó síbí, ibẹ̀ ló máa jókòó sí. Tí òbí bá sọ fún ọmọ pé ṣe báyìí, bẹ́ẹ̀ gangan náà ló máa ṣe. Ṣùgbọ́n a rí pé ayé ti wá yí, ó ti yí sí oríṣiríṣiríṣi ọ̀nà tó jẹ́ pé kí ọmọ gan kó tó ṣe nǹkan tẹ́ bá fẹ́ kó ṣe, gbọ́dọ̀ ṣe àlàyé ìdí tẹ́ fẹ́ kó fi ṣe nǹkan báyìí pàtó. Kò kàn ní ṣe pé kó jókòó síbẹ̀ láì ṣe pé ẹ sọ ìdí tó gbọ́dọ̀ jókòó síbẹ̀, àbí tó gbọ́dọ̀ ṣe nǹkan tẹ́ ní kó ṣe yẹn gbọ́dọ̀ sọ ìdí fún un, ìdí yẹn gbọ́dọ̀ jẹ́ tẹ́ lọ́rùn kó tó lè ṣe nǹkan náà. A wá rí i pé bó ṣe wá ń lọ, ọ̀pọ̀lọpọ̀ ní ọmọ mìíràn ti kọ kùnà, ẹlòmíràn ti kọsẹ̀, ẹlòmíì ti gbégbé ayé tí kò fẹ́, tí kò ṣeé fi yangàn, tó dẹ̀ ń ba ọ̀pọ̀lọpọ̀ òbí nínú jẹ́, pàápàá ní ayé òde tá a wà nísìnyìí. So torí bẹ́ẹ̀ la bá rò wípé ó ṣe pàtàkì pé ká fún ara wa ní ìmọ̀ràn, ká fún ara wa ní ìdánilẹ́kọ̀ọ́, Ká sọ bí a ṣe lè ìtọ́jú ọmọ ṣe rí láyé ìsìnyí àti ní ayé àtijọ́. Ǹjẹ́ èwo ló dára jù? Ǹjẹ́ a lè mú nǹkan tó dára ní ti ayé àtijọ́, ká wo bó ṣe rí ní ayé ìsìnyí, ká fi kẹ́kọ̀ọ́, ká fi wo bí a ṣe lè ní ìgbé ayé ìrọ̀rùn, táwọn ọmọ wa kò ṣe ní kùnà, tí wọn kò ṣe ní sọnù, tí wọn kò fi ní di ọmọ ọlọ́mọ? Torí nǹkan tó wà káàkiri nísìnyí báyìí, oríṣiríṣi náà làwa náà ń rí, tá à ń fetí gbọ́, tá à ń fi ojú rí, tó dẹ̀ jẹ́ pé gbogbo ẹ̀ náà kọ́ ló ṣe tẹ́ òbí ní ọrùn. La ṣe wá sọ pé ó ṣe pàtàkì láti ṣe ìdánilẹ́kọ̀ọ́ yìí. So ẹ̀yin ará ilé, ẹ bá wa máa bá ọkàn lọ, bá fi ọkàn bá lọ. Àwọn ìbéèrè náà tẹ́ bá ní, ẹ lè bá wa fi sí inú chat. Ẹnjìníà wa máa fún nọ́mbà tá a máa tó pè sí láti fi sọ fún ìbéèrè yín ṣọwọ́ sí wa, tá a máa fi lọ́jọ́ fi ọ̀rọ̀ ju ọ̀rọ̀ wò, ká fi jọ wo nǹkan tá a fẹ́ jíròrò ní alẹ́ yìí. Ẹ ṣé púpọ̀ ní lọ́wọ́ yín o. Ẹ ṣeun, ṣeun, ṣeun. Bẹ́ẹ̀ ṣe bá wa jókòó síbẹ̀ yẹn, ẹ dákun, ẹ máa bá wa share, kẹ́ bá wa love ẹ̀, kẹ́ bá wa fi ọkàn bá ètò wa náà lọ. Ẹ ṣé, yóò dára fún gbogbo wa o. A dúpẹ́ lọ́wọ́ yín. Mo rí báyìí pé bàbá wa Pásítọ̀ Samuel Ogunṣaki ni mo tún rí ní orí studio báyìí. Àwọn yòókù wọn máa máa darapọ̀ mọ́ wa. Ó dàbí pé network ó ṣe bákan ní èní, gẹ́gẹ́ bá a ṣe mọ̀ wípé bàbá wa Tajudeen, ilẹ̀ 419 náà ní àwọn wà. Bàbá Bámitò, àwọn wà ní ìlú Amẹ́ríkà, wọ́n máa padà wọnú studio náà láìpẹ́. So ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, a máa bá ètò lọ náà lọ́nà ni àfẹ́ tún pẹ́ púpọ̀ mọ́. Ẹ ṣeun púpọ̀. So bàbá wa Pásítọ̀ Ògúnṣakin, mo kí yín tọ̀wọ̀tọ̀wọ̀. Ẹ ṣé tí ẹ wá sí orí ètò wa ní àṣálẹ́ yìí. Ìbéèrè mi ó máa kọ́kọ́ lọ sí ọ̀dọ̀ yín torí ẹ̀yin ni mo rí báyìí ní orí platform, lórí studio. Màmá wa Pinra náà tó ti wọlé. Ẹ ṣé o, ẹ ṣeun. Ẹ̀yin aráalé, a tún ti ní àlejò náà tán darapọ̀ mọ́ wa. Àwọn náà ní Queen Ara, ìlú UK ní àwọn base sí. Àwọn náà bá wa fi wọ́n bá wa dá sí ètò náà tá a fẹ́ ṣe tó bá ṣe ń lọ. So ìbéèrè mi àkọ́kọ́ lọ sí ọ̀dọ̀ bàbá wa Pásítọ̀ Ògúnṣakin. Bàbá, ẹ dákun, ẹ bá wa yànnàná ọ̀rọ̀ náà.
Hello.
Báwo ni
Hello, kí ni mo lè ṣe báyìí? Ṣé ẹ̀yin ti wọlé?
Èmi ò, wọ́n ti fi mí sí backstage, èmi ò gbọ́ anything tán sọ.
Mo kí ẹ̀yin bàbá wa, ẹ̀yin ìyá wa and all the other moderator.
Èmi náà
Bàbá.
Mi ò lè máa dárúkọ níkọ̀ọ̀kan, ṣùgbọ́n a kí yín lápapọ̀.
Bóyá wọ́n ṣì máa ní láti put all these things together o.
Ẹ ṣé púpọ̀.
Yes.
Olúwa ràn wá lọ́wọ́.
Ẹ̀rí pàtí lo half an hour. Ó tẹ̀sí
Nípa títọ́ ọmọ, pàápàá jùlọ nígbà tiwa, bí a ṣe ń tọ́ ọmọ, ó ti yàtọ̀ sí àkókò yìí. Ìyàtọ̀ púpọ̀ púpọ̀ ló wà.
Hello? Yeah.
Nígbà tiwa,
Ok, màá ṣe micro màá màá
àwa máa ń gbọ́ràn sí àwọn bàbá wa, àwọn ìyá wa lẹ́nu.
Ok, màá mute. Màá mute mic mi.
Bẹ́ẹ̀ ṣe sọ lẹ́ẹ̀kan, tán bá ní ká jókòó, à á jókòó. Then pàápàá jùlọ láyé ìgbà tiwa tán bí wa, like 65, 70 years ago, ojú ò tí ì là, iléèwé ò tí ì pọ̀ bí iléèwé ṣe pọ̀ yìí. So lákòókò tiwa, a láti gbọ́ràn sí àwọn òbí wa lẹ́nu. Ọ̀pọ̀lọpọ̀ àwọn bàbá wa, ìyá wa, iṣẹ́ àgbẹ̀, iṣẹ́ oko ni wọ́n ń ṣe. So nígbà táwa bẹ̀rẹ̀ sí í dàgbà, tàbí ìgbà tá a ti wà ní kékeré, wọ́n ti ń gbé wa lọ sóko. Ìgbà tá à ń dàgbà, wọ́n mú wa lọ sóko. Ṣùgbọ́n ẹ wá wo àsìkò tiwa, nígbà táwa bẹ̀rẹ̀ sí í bímọ, àwọn ọmọ wa, wọn ò dóko rí. Nursery and primary school là ń mú wọn lọ. So ẹ rí i pé ìyàtọ̀ ti wà ńbẹ̀ yẹn, ẹni tó ń lọ sóko àtẹni tó lọ sí nursery and primary school.
So ní nursery and primary school yìí, ẹ̀kọ́ tuntun ni wọ́n ń kọ́ àwọn ọmọ wa. So èyí ló fà á tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ọmọ kò nífẹ̀ẹ́ òbí bí àwa ṣe nífẹ̀ẹ́ òbí. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ kò gbọ́ràn sí òbí lẹ́nu bí àwa ṣe gbọ́ràn sí òbí lẹ́nu. Tí wọ́n bá sọ fún wa pé ká jókòó, à jókòó. Ẹ rí i pé láyé ìgbà tiwa, kò sí pé ọmọ jalè, kò sí pé ọmọ mú nǹkan tí wọn ò fi lé lọ́wọ́, kò sí pé ọmọ ń lọ síbì kan láì mọ́ gba permit lọ́dọ̀ òbí ẹ̀. So gbogbo nǹkan tó máa ṣe, ó láti gba permit lọ́dọ̀ òbí. Ṣùgbọ́n ní àkókò tá a wà yìí, ẹ rí i pé àwọn ọmọ wọ́n believe pé nǹkan tí bàbá mi bá ní, nǹkan tí ìyá mi bá ní, èmi náà ni mo ní. So tó bá mú nǹkan òbí, tó bá mú nǹkan bàbá, tó bá mú nǹkan ìyá, wọn ò ní gba permission, to the extent yìí pé ọ̀pọ̀lọpọ̀ á mú owó òbí. So gbogbo ìwà yìí, láyé ìgbà tiwa, àwa kà sí ìwà pálapàla. Àwa ò lè mú owó òbí wa. Bí òbí bá rán wa níṣẹ́, tó change bá kù, à á dá padà fún wọn. Kì í ṣe pé a máa dà sápò. Ẹ wá rí i pé ìwà yìí wá ń gògò, ó gògò, ó gògò sí, tó fi jẹ́ wípé bí o bá rán ọmọ níṣẹ́, tí change bá kù nowadays, á fi change yẹ, á fi ra nǹkan tiẹ̀ without permission or the knowledge of the parent. Gbogbo irú kan bẹ́ẹ̀ yẹ kò yẹ kó rí bẹ́ẹ̀. So nígbà tiwa, àwa gbọ́ràn sóbi lẹ́nu. Nígbà tí a wá dé yìí, àwa ń gbàdúrà káwọn ọmọ wa kán lè gbọ́ràn sí wa lẹ́nu. Then ọ̀pọ̀lọpọ̀ wa ni Olúwa ti bùkún fún tí a ti ní ọmọ ọmọ. So wàá rí i pé ìwà yìí, ìwà ìbàjẹ́ yìí, ó túbọ̀ ń ga sí i lójoojúmọ́, lójoojúmọ́, lójoojúmọ́. Ohun tí a lè rí níbẹ̀ náà ni wípé ká máa gbàdúrà fún àwọn ọmọ wọ̀nyí, kí wọn kí ó gbọ́ràn, kí wọn kó ṣèfẹ́ bàbá, kí wọ́n ṣèfẹ́ ìyá, kí wọ́n sì ṣèfẹ́ Ọlọ́run. Ká máa kọ́ wọn ní ọ̀rọ̀ Ọlọ́run. Nípa kíkọ́ wọn ní ọ̀rọ̀ Ọlọ́run, à ń tọ́ wọn sí ọ̀nà tó tọ́, ọ̀nà tí wọn ó sì máa tọ̀. Ẹ̀rí Bíbélì sọ nínú ìwé Òwe, ó ní ká kọ́ ọmọ wa ní ọ̀nà tó tọ́ tí yóò sì máa tọ̀. Ó nígbà tó bá dàgbà tán, kì yóò kúrò nínú rẹ̀. Mo sì máa ń bá àwọn ọmọ sọ̀rọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ kan máa ka Proverbs chapter 4. Ẹ̀kọ́ púpọ̀ ló wà nínú Proverbs chapter 4. Nítorí náà, Olúwa yóò ràn wá lọ́wọ́.
Ẹ ṣé bàbá wa, a dúpẹ́ fún àlàyé tẹ́ àlàyé wa, ẹ ṣé lọ́pọ̀lọpọ̀. Mo fà á lé bàbá Bámitò lọ́wọ́ kán bá wa béèrè ìbéèrè tó kàn. Ẹ ṣé bàbá Bámitò.
Ẹ jẹ́ bá mi kà á.
Ok. Wọ́n ní kí ni àǹfààní tó wà nínú kí á kọ́ ọmọ wa ní ẹ̀kọ́ tó bá ìwà àti ìṣesí wa nílẹ̀ Yorùbá mu? Ǹjẹ́ ó tiẹ̀ ní àǹfààní kankan pàtó tí a lè jẹ níbẹ̀? Ṣé ó bá ọmọlúàbí wa lọ? Ṣé ó ṣe wá láǹfààní? Àbí kò tiẹ̀ ní nǹkan kan tí a lè jẹ àǹfààní níbẹ̀ tàbí tó lè ṣe wá ní àǹfààní táwọn yìí tó wá jẹ́ pé wọ́n á ṣe ti nǹkan tí òbí fẹ́, tó jẹ́ pé ní ìlànà ọ̀nà àti Ọlọ́run, gẹ́gẹ́ bá ṣe mọ̀ wípé wọ́n ní tọ́ ọmọ rẹ kó lè fún ọ ní ìsinmi, torí ọmọ tá a bá fi ọ̀rọ̀ Ọlọ́run kọ́, dájúdájú á ní ìbẹ̀rù ènìyàn, á ní ìbẹ̀rù Ọlọ́run, á ní ìpayà. Ǹjẹ́ ó ṣe pàtàkì? Ǹjẹ́ àǹfààní wà bẹ́ẹ̀ bàbá láti fi ìwà ẹ̀sìn táwọn bàbá wa fi kọ́ wa láyé àtijọ́, ǹjẹ́ ó ṣe pàtàkì láti fi kọ́ àwọn ọmọ wa ní ayé òde òní? Ẹ ṣé bàbá.
Ẹ ṣé púpọ̀ púpọ̀. Àǹfààní púpọ̀ púpọ̀ ló wà nínú ká tọ́ àwọn ọmọ wa gẹ́gẹ́ bí ètò irú àwa náà, ilẹ̀ Yorùbá, ọmọ Yorùbá náà ti bí wa. So a dẹ̀ máa ń pa òwe wípé ilé la ti ń kó ẹ̀ṣọ́ ròde. So nígbà tá a bá bímọ, àǹfààní tó dára ni pé ká tọ́ àwọn ọmọ wa, nítorí pé tọ́ bá máa jáde, Wọ́n á lè mọ̀ wípé ọmọ Yorùbá nìyí. Ẹ wo àṣà tiwa ní ìgbà tá a wà kéékèèké, tá a bá jí, àwọn ọkùnrin á dọ̀bálẹ̀, á kí bàbá wa. Ọkùnrin á kúnlẹ̀, á kí bàbá rẹ̀. Obìnrin á kúnlẹ̀, á kí bàbá rẹ̀, á sì kí ìyá rẹ̀. Ọkùnrin á dọ̀bálẹ̀, á kí bàbá rẹ̀, á kí ìyá rẹ̀. Ẹ rí i pé àṣà wa Yorùbá nìyẹn. Tí a bá wo àwọn ìlú mìíràn tó fara pẹ́ wa, bí àwọn Ìgbò, àwọn ò kì í ṣe bẹ́yẹn. So àǹfààní púpọ̀ púpọ̀ ló wà. Then tẹ́ bá wo ẹ̀sìn ìgbàgbọ́, à ń kọ́ ara àti ń kọ́ àwọn ọmọ wa pé láti súnmọ́ Ọlọ́run. Bó bá jẹ́ onígbàgbọ́ ni wá, a ó máa ka Bíbélì nínú ilé wa láti súnmọ́ Ọlọ́run. Bó bá jẹ́ Muslim ni wá, a ó máa ka Kùránì láti súnmọ́ Ọlọ́run. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni àwọn bàbá wa oníṣẹ̀ṣe, wọ́n máa kọ́ àwọn ọmọ wọn ní ọ̀nà ìṣẹ̀ṣe. Èyí la fi papọ̀ pé Ọlọ́run kan ṣoṣo ló wà, Ọlọ́run ò pé méjì. So nígbà tí ọmọ bá ti mọ̀ nípa ẹ̀sìn, nípa ètò, nípa àdúrà gbígbà, ó ti di dandan kí ọmọ kó follow ẹ̀sìn yẹn, wípé ẹ̀sìn yìí ni bàbá mi sìn, ẹ̀sìn yìí ni ìyá mi sìn, mo láti máa gbàdúrà, mo láti máa ka Bible, ó láti máa kírun, ó láti máa ka Kùránì, ó láti máa lọ mọ́ṣáláṣí. So àǹfààní púpọ̀ púpọ̀ ló wà tí a bá fi ẹsẹ̀ àwọn ọmọ wa lé ẹ̀sìn tí àwa ń sìn, nítorí pé ẹ̀sìn tá ń sìn yẹn, wọn ò ní lè kúrò ńbẹ̀, wọn ò ní lè yapa. Tí wọ́n bá sì dàgbà tán, ọ̀nà ẹ̀sìn yẹn náà ni wọ́n máa ṣe. Òun ló fa ọ̀pọ̀lọpọ̀ wa náà, ìránṣẹ́ Ọlọ́run ni wá. Kí ni a fi di ìránṣẹ́ Ọlọ́run? À ń lọ ṣọ́ọ̀ṣì nígbà tá a wà ní kékeré, láti ìgbà tán ti bí wa, láti ọmọ ọdún 4, à ń fẹsẹ̀ rìn lọ. Àjọ ẹgbẹ́ akọrin, à ń kọrin ní ṣọ́ọ̀ṣì. Àjọ Bible lecture, à ń gbọ́ ẹ̀kọ́ Bíbélì. Bó àwọn mùsùlùmí náà ṣe ṣe náà nìyẹn, wọ́n máa fi Kùránì máa kọ́ ọmọ wọn. So inú yẹn la ti bẹ̀rẹ̀ sí dàgbà díẹ̀ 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 díẹ̀, tó fi rí i pé a tójú bọ́. Ọ̀pọ̀lọpọ̀ wa ló di pásítọ̀, ọ̀pọ̀lọpọ̀ wa ló di lèmọ́mù, ọ̀pọ̀lọpọ̀ wa ló di evangelist, ọ̀pọ̀lọpọ̀ wa ló di àáfàá. So a dàgbà sínú ẹ̀kọ́ tí a kọ́ lọ́dọ̀ àwọn òbí wa. Nowadays, ẹ wá wo àwọn ọmọ wa, wọ́n nídìí àdúrà púpọ̀. Ọ̀pọ̀lọpọ̀ wọn ò kí lọ church, ọ̀pọ̀lọpọ̀ wọn ò kí lọ sí mosque, ọ̀pọ̀lọpọ̀ wọn ò kí gbàdúrà, ọ̀pọ̀lọpọ̀ wọn ò kí kírun. Wọ́n kàn máa jí, wọ́n á dẹ̀ dìde, wọ́n á dẹ̀ máa ṣe nǹkan tó yẹ kán ṣe, wọ́n á dẹ̀ máa lọ síbi tó yẹ kán lọ. Kò yẹ kó rí bẹ́ẹ̀. A láti kọ́ àwọn ọmọ wa nowadays nínú ẹ̀sìn tí wọ́n ń ṣe, tí àwa ń ṣe, kí a sì fẹsẹ̀ wọn lé ọ̀nà pé ọ̀nà tó dáa jù ni pé kí a jí ní kùtùkùtù òwúrọ̀, kí a fi ọ̀nà wa lé Olúwa lọ́wọ́. Ẹ ṣé púpọ̀.
Ẹ ṣé bàbá wa, ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Níbi tí ẹ sọ̀rọ̀ tí ẹ ti jẹ́ kó yé mi dáadáa, ní program kan ni wọ́n ti show governor Èkìtì tó dọ̀bálẹ̀ gbalaja báyìí fún ìkan nínú àwọn àgbà Afẹ́ Babalọ́lá, ṣe ló dọ̀bálẹ̀ gbalaja. Ìyẹn fi hàn wá wípé ọmọ Yorùbá, ọmọlúàbí ni ìwà tí wọ́n fi kọ́ wa. Bó dẹ̀ ṣe pàtàkì pé béèyàn ṣe ìpìlẹ̀ kó dàgbà tó kó tó, kò mí pé kò yẹ mí pé kó má sì fi ọ̀wọ̀ fún àwọn tí wọ́n jù wọ́n lọ. So ẹ ṣe púpọ̀ ní fún bẹ́ẹ̀ ṣe ṣàlàyé náà fún wa, àti pàápàá wípé ẹ̀sìn ó jẹ́ kí ó hàn pé ọmọlúàbí ó wà nínú ẹ̀sìn tí àwọn òbí wa fi ń kọ́ wa, pé téèyàn bá ní ẹ̀sìn, táwọn òbí wa bá kọ́ wa ní ẹ̀sìn, ìyẹn á jẹ́ kí á jẹ́ tún lè ní ọ̀wọ̀ fún àgbà, ìyẹn á jẹ́ kí àṣà wa kó gbé àṣà wa lárugẹ, pé ìyẹn dẹ̀ tún wá ṣe pàtàkì nínú bí a ṣe ń tọ́ ọmọ, torí àwa mọ̀ wípé àti Muslim ni o, àti Kìrìsìtẹ́nì ni o, àti oníṣẹ̀ṣe ni o, ẹ̀sìn ó ṣe pàtàkì láti tọ́ ọmọ sí ọ̀nà ní ọ̀nà ti tòótọ́. Ẹ ṣé gan ni bàbá wa. Bàbá Bámitò, ṣé kí n ṣe máa continue? Bàbá wa yìí náà ni mo sì tún máa Béèrè àwọn ìbéèrè wa torí àwọn tó yẹ kán wà lórí ìkànnì pẹ̀lú wa, wọ́n platform wọn àbí network wọn kò ṣiṣẹ́ dáadáa ní alẹ́ yìí. So ẹ má bínú pé gbogbo àwọn ìbéèrè wọ̀nyí, ẹ̀yin ni a máa da orí gbogbo rẹ̀ kọ. Èyí tí mo tún wá béèrè lọ́wọ́ yín ní báyìí ni bàbá ni pé ìpalára wo ló wà tí a kò bá bá àwọn ọmọ wa wí, tá bá rí ìwà tí wọ́n ń ṣe tí kò tọ́, torí pé a mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ òbí bóyá rò pé bóyá à ń kẹ́ wọn ní o, bóyá torí pé ọ̀làjú àbóyá a ti kàwé, torí pé a mọ̀ pé níbi àwọn ìlú òkè tá wà nísìnyí báyìí pé àwọn western world, pé tá bá na ọmọ, pàápàá tá bá nà wọ́n, tá bóyá já wọn lẹ́gba ní àbí bóyá tí wọ́n ní àpalára, pé wàhálà ló máa ń jẹ́ sí òbí lọ́rùn ní àwọn ìlú ọba tí a wà yìí. Ẹ dákun bàbá, ìpalára wo ló wà níbẹ̀ tí a kò bá bá ọmọ wí, tó wá jẹ́ pé tó bá wá dàgbà tán, gẹ́gẹ́ bí àgbà ṣe sọ wípé kékeré náà máa ń pè kánná ìrókò, tó bá di àgbà tán,
Ọwọ́ ò ní ká.
Ọwọ́ ò ní ká. Ẹ ṣé bàbá, ẹ má ní mo pòwe ní etí yín. Ẹ jọ̀ọ́, ẹ bá wa ṣàlàyé pé ìpalára ló wà tá a bá bọ́mọ wí, tó jẹ́ pé ibi tá a kó wọn wá nílùú ọba tá a kó wọn wá, tá a bá nà wọ́n, wọ́n á sọ níléèwé pé wọ́n nà wọ́n, tá a bá rà á pa láwọn kódà wọ́n lè pọmọ lọ́wọ́ òbí wípé ó ti fi àpá sí lára pé kò tọ̀nà. Ẹ dákun bàbá, kí ni ìpalára tó wà níbẹ̀ tá a bá ní pé àní bá wọn wí ní ìlànà tó jẹ́ pé náà fi kọ́ àwa, náà fi tọ́ àwa dàgbà, tó dẹ̀ pé ń ṣe wá láǹfààní ní bá a ṣe dàgbà dé yìí? Ẹ ṣeun.
Ẹ ṣé púpọ̀ mọ̀mọ́ wa. Ìbéèrè yẹn ó dára púpọ̀ púpọ̀. A láti tọ́ àwọn ọmọ wa, a láti bá wọn wí, nítorí pé òwe Yorùbá ó ní ọmọ tí a ò bá tọ́, òun ló máa gbé ilé tí a bá kọ́ tà. Kì í ṣe ilé nìkan, èyí ni pé ó lè sọ ìlú di ahoro. Ẹ rí i pé gẹ́gẹ́ bí àṣà ilẹ̀ Yorùbá, àwọn ọba, tí ọba bá jọba, tó bá bí ọkùnrin, tó bá bí ọmọ, ọmọ ẹ̀ tó jẹ́ àrólé ọkùnrin náà máa fẹ́ kó jẹ ọba padà. Tí ọba bá gbéṣẹ̀ tó jẹ́ pé ọmọ ẹ̀ kéré, wọ́n á fi adelé, wọ́n á fi sí ipò ọba pé àwọn adelé nìyí o, until tí ọmọ yẹn bá dàgbà. So ó ṣe pàtàkì kí a kọ́ ọmọ wa kí ọjọ́ ọ̀la kí ó lè dára, nítorí tá a bá kọ́ ọmọ wa, àwa nígbàgbọ́ pé ohun tí a fi ẹsẹ̀ ẹ̀ lé yẹn, ó dàbí olóyìnbó pè ní track. Track tá a fi ẹsẹ̀ ọmọ yẹn lé, òun ló máa máa tọ̀. Kò ní lè derail bí ọkọ̀ wagon, train, ọkọ̀ tó ń lọ, kò ní lè derail kúrò níbi tí a fẹsẹ̀ ẹ̀ lé. Tá a bá kọ́ ọmọ wa, ọmọ á ní ìwà tó dára. Ìbáà ṣe ọkùnrin, ìbáà ṣe obìnrin, á ní ẹ̀kọ́ tó yè kooro. Tó bá di ọjọ́ iwájú tí wọ́n fẹ́ marry, tí obìnrin fẹ́ marry, tí ọkùnrin fẹ́ marry, wọ́n á ṣe nǹkan tó tọ́ tó yẹ kán fi marry, wọ́n á ṣe nǹkan tó yẹ tó yẹ kán fi marry. Then ọmọ tá a bá kọ́ kò ní lè pa ìdílé yẹn run, nítorí kò dára kí ọmọ kó jalè, kò dára kí ọmọ kó pànìyàn, kò dára kí ọmọ kó máa yíwèé. Ẹ rí i pé irú àwa náà, profession tèmi ni oníṣirò. Now, nígbà tá a bá fi èèyàn ṣe ọ̀gá oníṣirò tó lọ ń yíwèé pé kíwèé kó lè balance, ẹ̀wọ̀n ló ń lọ yẹn. So nítorí a ò fẹ́ káwọn ọmọ wa kó lọ sẹ́wọ̀n, à á tọ́ wọn kán má pa ènìyàn, à á tọ́ wọn kán má jalè, à á tọ́ wọn kí wọ́n má ṣe yíwèé. So ọ̀nà tí a fi ẹsẹ̀ wọn lé yẹn là á máa tọ̀. Yàtọ̀ fún pé à ń ka Kùránì, à ń ka Báíbù, à ń ka ìṣẹ̀ṣe sí àwọn ọmọ wa létí, a láti máa mú wọn ní ọ̀rẹ́, a láti sọ fún wọn wípé ọmọ o, ọ̀rẹ́ bàbá rẹ ló jẹ́, ọ̀rẹ́ ìyá rẹ ló jẹ́.
Tó o bá ní èrò kan tó wà ní ọkàn ẹ tí ò wù ẹ́, tí ò dára tàbí ó dára, bá bàbá rẹ sọ, bá ìyá rẹ sọ. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ ló máa sọ wípé àwọn ò lè bá bàbá òun sọ̀rọ̀. Kí ni reason tó fi lè bá bàbá ẹ sọ̀rọ̀? Bàbá rẹ, ìyá rẹ is your best friend in life because àwọn ló gbé ẹ wá sáyé. So nípa ti ìbáwí, a láti bọ́mọ wa wí. Lóòótọ́, ọ̀pọ̀lọpọ̀ wa a wà nílùú òyìnbó, Amẹ́ríkà, London, UK, everywhere. So àwọn ìbáwí kan wà tó jẹ́ wípé ìbáwí tí a bá wí yẹn, ó ṣe pàtàkì lára ọmọ. Èkíní ni pé kì í ṣe gbogbo ìgbà la gbọ́dọ̀ máa na ọmọ. Tá a bá tiẹ̀ máa na ọmọ, à á nà nínà kékeré, à á dẹ̀ nà wọ́n ní weekend. Ọmọ tó bá ṣẹ̀ níjọ́ Monday, wà ní máa kọ ẹ̀ṣẹ̀ sílẹ̀, tó bá dijọ́ Friday, wàá jẹgba ẹ̀. Bíbélì náà lọ́wọ́ sí pé a láti fi ẹgba tọ́ ọmọ wa kó lè gbọ́ràn. Bíbélì ní pàṣán ló ń yọ wèrè kúrò láyà ọmọdé. So bí a ò tiẹ̀ nà wọ́n, à lè lọ mú ẹgba, ẹgba tí mo fi máa nà ẹ́ nìyí, tó bá ti ṣẹ̀, máa kọ ẹ̀ṣẹ̀ sílẹ̀. Ìpayà á gba ọmọ mìíràn, á wá sọ, á ní pé kán jọ̀ọ́, kán dáríjì òun. Á sọ pé, "Ok, mo dáríjì ẹ́ lénìí o, má ṣe bẹ́yẹn mọ́ o. Tó bá ti ṣe bẹ́yẹn, rántí pé màá tún rò papọ̀ mọ́ ẹ̀ṣẹ̀ mìíràn tó dá." So a láti jẹ́ kí àwọn ọmọ wa kán ní ìpayà, ìbẹ̀rù tí wọ́n fi máa gbọ́ràn sí wa lẹ́nu. Yálà pé ká ní kán kúnlẹ̀ ni, yálà wípé ká ní kán repeat sentences tí a fi ń kọ́ wọn, especially ọmọ tó bá ti wọ ọdún 8, ọdún 9, 10, a lè sọ wípé gbọ́ràn sí bàbá rẹ lẹ́nu, repeat that sentence 20 times. Láti èní lọ, èmi ó máa gbọ́ràn sí bàbá mi lẹ́nu. Láti èní lọ, èmi ó máa gbọ́ràn sí bàbá mi lẹ́nu. Láti èní lọ, èmi ó máa gbọ́ràn sí bàbá mi lẹ́nu. So gbogbo nǹkan tá a sọ yẹn, ó ti wọ ọpọlọ ẹ̀. Tán bá bi léèrè pé kí ni mo sọ pé kó máa ṣe lọ́sẹ̀ tó kọjá, a sọ pé láti èní lọ, èmi sọ pé kó máa gbọ́ràn sí bàbá mi. So ọ̀nà oríṣiríṣi ni àgbékalẹ̀ wà tí a fi lè bọ́mọ wí nílùú Amẹ́ríkà, nílùú London, tí ò ní fa kòbókò, ká fi kòbókò kọ Rasaki sọmọ lẹ́yìn, so tí ò ní fa ẹ̀yẹ lọ. So Olúwa ràn wá lọ́wọ́. Ẹ ṣé púpọ̀.
Ẹ ṣeun bàbá wa, ẹ ṣé gan ni. Mo rántí gbà tá a wà ní kékeré, wọ́n máa sọ wípé yíyẹ ẹsẹ̀ rẹ sí apá kan, má ṣe tẹ kòkòrò lẹ́nì, wípé èèyàn gbọ́dọ̀ ṣe kà, èèyàn gbọ́dọ̀ ṣe aburú, ara ìwà tí wọ́n fi nìyẹn. Mo dẹ̀ mọ̀ wípé ní ìlú òyìnbó náà tá a wà, tí àwọn òyìnbó wọ̀nyí tí wọ́n ṣe kí na ọmọ, ọ̀nà tí wọ́n fi máa ń fi tọ́ ọmọ sọ́nà láì jẹ́ pé wọ́n nà wọ́n physically ni pé wọ́n lè ní pé wọ́n ní nǹkan tó ń pè ní naughty corner. Tọ́mọ bá ti ṣẹ̀ pé ok o, ó ti ṣẹ̀, wọ́n á ní kó lọ sí ẹnu bí corner kan nínú ilé, pé bẹ́ẹ̀ ló máa wà fún bóyá bí ìṣẹ́jú 5, ìṣẹ́jú 10, so that wọ́n á mọ̀, á mọ̀ pé nǹkan tó ń ṣe kò dára, so that Á rántí pé kò ní ṣe bẹ́ẹ̀.
Kò dára, bẹ́ẹ̀ ni.
Àbí wọ́n sọ pé òní o, ò ní wo tẹlifíṣọ̀n, program wọn tán máa ń like tán máa ń wò, wọ́n á tó fi yẹn fi sọ pé nígbà tí ò bá wò ó, so that á rántí pé lọ́jọ́ míì pé ah, tóun bá ti ṣe nǹkan báyìí tóun ṣe yìí o, nǹkan tóun fẹ́ràn tóun like lórí tẹlifíṣọ̀n, wọn jẹ́ kóun ó wò ó. So nídìí eléyìí, òun náà máa mọ̀ pé ìwà tí ò dáa ni wọ́n bá òun wí fún, tí ò tún ní fi tún máa tún ṣe bẹ́ẹ̀ nígbà mìíràn. Ẹ ṣé gan ni bàbá wa. Mo wá fẹ́ wá bi yín bàbá wípé àwa tí a wá kọ́ ọmọ wá sí ibí, kí la ṣe fẹ́ sọ fún àwọn òbí gangan? Ẹ ti sọ wípé ká mú wọn ní ọ̀rẹ́, ká mú ọmọ wa lọ́rẹ̀ẹ́, ká máa bá wọn ṣe pé ká ṣe déédéé, so that wọ́n á rí wa lẹ́ni tí wọ́n lè máa fi ọ̀rọ̀ jomitoro, wọn ò ní máa lọ gba ìmọ̀ràn lọ́dọ̀ àwọn ọ̀rẹ́ àbí lọ́dọ̀ àwọn èèyàn káàkiri ní. Ǹjẹ́ yàtọ̀ sí ilé ìjọsìn, ní mosque ní o, ní mọ́ṣáláṣí àbí níbi tàwọn oníṣẹ̀ṣe, ọ̀nà bo làwọn ọmọ wọn wà yìí ṣe tún lè ti máa gba ìdánilẹ́kọ̀ọ́ yìí ní ọ̀nà tó máa ṣe wọ́n ní àǹfààní, tí ì ṣe ọ̀nà tó jẹ́ pé ó máa tọ́ wọn sí ọ̀nà tí kò dára? Yàtọ̀ sí ilé ìjọsìn, ǹjẹ́ ọ̀nà mìíràn tiẹ̀ wà pàápàá láti lè máa bá wọn ṣe nǹkan báwọn yìí, láti dá wọn lẹ́kọ̀ọ́, láti fi ọ̀nà hàn wọ́n ní ti ọmọ ọmọlúàbí, tó jẹ́ pé ọkàn àwọn òbí á fi balẹ̀ wípé ibi tí wọ́n lọ yìí o, wọ́n á gbẹ̀kọ́ tó máa ṣe wọ́n láǹfààní?
Ẹ ṣé púpọ̀. Now, àwọn ọ̀nà púpọ̀ làwọn ọmọ wa fi lè lọ fún ìdánilẹ́kọ̀ọ́. Tí a bá ń lọ sí iléèwé pẹ̀lú wọn, ẹ rí i pé àwọn school kọ̀ọ̀kan, wọ́n máa ń organize special lecture, wọ́n máa ń organize inter-house sport, wọ́n máa ń organize exercise. So ní gbogbo àwọn nǹkan tí mo dárúkọ yìí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ká máa allow àwọn ọmọ wa láti máa participate. Kì í ṣe pé ká fi wọ́n sílẹ̀. Bó bá jẹ́ bàbá ló ráyè ni, kó gbé wọn lọ, kó dúró tì wọ́n. Bó bá jẹ́ ìyá ló ráyè ni, kó gbé wọn lọ, kó dúró tì wọ́n. So àwọn ìdánilẹ́kọ̀ọ́ kéékèèké tí wọ́n bá organize nínú school àti ibi tó bá gbé wọn lọ, ẹ jẹ́ ká máa allow àwọn ọmọ wa, wọ́n á máa rí ẹ̀kọ́ pàtàkì láti kọ́ níbẹ̀. For example, wọ́n á ní pé káwọn ọmọ kan lọ sí library, kán lọ wá irú ìwé ìtàn báyìí. Wọ́n á lọ sí library, wọ́n á lọ yá ìwé yẹn. Òmíràn wà, wọ́n lè fún wọn lọ́fẹ̀ẹ́ l'Amẹ́ríkà ńbí. So a láti ka àwọn ìwé tí wọ́n lọ gbà ní library, especially fún ìwé ìtàn, a láti kà sí wọn létí. Tó bá dẹ̀ jẹ́ wípé àwọn ọmọ wa wọ́n ti mọ̀wé kà fúnra wọn, a láti dúró tì wọ́n pé kán dúró lẹ́gbẹ̀ẹ́ wa, kán máa ka ìwé yẹn. Kì í ṣe ìwé nìkan ni, bó jẹ́ Bíbélì náà ni, a láti gbé Bíbélì fún wọn kán máa kà á. Bó bá jẹ́ Kùránì ni, a láti gbé fún wọn kán máa kà á.
Pé bàbá wa ti ní network.
Oríṣiríṣi ó máa wà. Yes, sorry, network ni. Ìṣítí oríṣiríṣi ó máa wà.
Lókè sọ fáwọn ọ̀nà ilé wa nìyẹn o.
Èyí tí àwọn ọmọ wa tí wọ́n lè máa.
Network. Pé network bàbá wa ó tún ti.
Wọ́n dẹ̀ try fún wa gan-an.
Yeah.
Ẹ ṣé, ẹ ṣeun bàbá wa. Mo tún wá fẹ́ bi bàbá wípé ǹjẹ́ ó lẹ́tọ̀ọ́ kéèyàn kàn sọ pé tí tọkọ-tìyàwó, kí ọkọ sọ pé ìyàwó ló ní ìtọ́jú ọmọ, àbí àwọn méjèèjì ló jẹ́ kán jọ fi ọwọ́ sowọ́pọ̀ láti lè tọ́ ọmọ, so that àwọn ọmọ yẹn wọ́n á mọ̀ pé àwọn méjèèjì ni wọ́n jọ bí àwọn?
Yes, ma.
Torí a rí pé àwọn ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin wa, gẹ́gẹ́ bí ìbéèrè tí wọ́n fi ránṣẹ́ sí mi, pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkùnrin wa tí wọ́n wà ní ìlú òkèèrè, torí pé wọ́n mọ̀ pé ilé ọ̀nà jìn sílé, ẹlòmíì á kàn lọ ìtọ́jú ọmọ, gẹ́gẹ́ bí ọkùnrin ti rò pé obìnrin ló gbọ́dọ̀ tọ́jú ọmọ. Ṣùgbọ́n a rí pé lára àwọn ibi tá a wá nílùú òyìnbó báyìí pé tóbìnrin gan bá tiẹ̀ sí lóyún gan ni ọkọ gan ti máa wà involve pẹ̀lú oyún inú títí títí tí ó ṣe máa lọ bímọ lọ hospital, tó jẹ́ pé tó bá bímọ tán, ọkọ gan máa bá fọ bọ́tù ọmọ, á máa bá tọ́jú ọmọ lóru, á jí kọ̀ọ̀kan ní sọ pé ó ti bí ìyàwó ló ní ọmọ. Ǹjẹ́ bàbá, kí lẹ rí sí eléyìí, kí ọkùnrin náà wà ní kó náà fi ọwọ́ sowọ́pọ̀ láti máa tọ́jú ọmọ láti inú oyún pàápàá jùlọ, so that àwọn tá à ń sọ wọ̀nyí á lè fi jẹ́ àǹfààní sí fún àwọn ọmọ yìí tó bá dàgbà, láti lè jẹ́ pé àwọn mọ àǹfààní bàbá náà nínú ìtọ́jú ilé ayé wọn?
Ẹ ṣé púpọ̀, màmá wa. Ìtọ́jú ọmọ ó ṣe pàtàkì fún àwọn òbí méjèèjì. Then ẹ jẹ́ ká má gbàgbé àṣà wa. Ara ìtọ́jú ni ìbáwí wà. Àwọn màmá wa máa ń pòwe wípé ojú mẹ́rin ló ń bímọ, igba ojú ló ń wò ó. So látìgbà tí obìnrin bá ti lóyún sínú, àwa gẹ́gẹ́ bí ọkọ, àwa gẹ́gẹ́ bí bàbá, a gbọ́dọ̀ máa ṣètọ́jú ẹ̀. Nígbà tó Olúwa bá ṣe lọ́jọ́ ìbímọ, a gbọ́dọ̀ máa ṣètọ́jú ẹ̀. Gbogbo àti ọkọ àti aya láti máa tọ́jú ọmọ lápapọ̀, nítorí pé Irú èmi tí mò ń sọ̀rọ̀ yìí, èmi máa ń ṣètọ́jú àwọn ọmọ tèmi. Ní òru, tọ́mọ bá fẹ́ jẹun, mo mọ̀ bọ́n ṣe máa ń so oúnjẹ fọ́mọ. Ayé ló dájú, ọ̀làjú tá a wà yìí. Èèwọ̀n tèmi yàtọ̀. Àwọn àbúrò mi, mo gbé wọn pọ̀, èmi mò ń gbé wọn pọ̀yìn because I was the first born. Èmi máa gbé wọn pọ̀yìn, mo máa gbé wọn sẹ́yìn mi, màá jókòó. Ìgbà tí mo bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́, mo máa gbé àwọn ọmọ àbúrò mi sẹ́yìn, mo máa máa ṣiṣẹ́, mo máa máa wá oúnjẹ. Mo máa ń sọ nígbà kan, ẹni tó bá sún máa sọ pé ọjọ́ wo ni ẹ̀rọ ata dáyé? Ọwọ́ la fi ń lọta. Mo máa gbé àwọn àbúrò mi pẹ̀yìn, mo máa fọwọ́ lọ ata, àlùbọ́sà lórí òkúta. So ó ṣe pàtàkì kí a fọwọ́sowọ́pọ̀, kí a jọ tọ́jú ọmọ tí Olúwa bá fún wa látinú oyún. Tán bá sì dàgbà tán, tí ìyá ń sùn, kán fọ́mọ lóúnjẹ lóru, kán gbé ọmọ, kán bá ṣeré, ká lọ wẹ̀ fún ọmọ. Kì í ṣe iṣẹ́ ọkùnrin, iṣẹ́ obìnrin nìkan ni. Gbogbo àwọn stages of life láti máa tọ́ ọmọ, àwọn òbí.